TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èyí tí ń ṣe ọjọ́ àánú, àánú àfilé gbogbo wa ṣe ibùgbé láṣẹ ọba mi aláwòrábí, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n rọ kí n kọlu agbami ètò fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ètò yìí là ń pè ní Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí ẹ̀rọ àjùrẹ́bí lẹ́nìí, a máa fún yín ní àwọn ìròyìn lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà sì ni atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Abala mẹ́ta ládẹ́rẹ́ ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá jẹ́ nǹkan kan ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, abala àkọ́kọ́ láti ṣe bẹ́ẹ̀ láti fún yín ní kókó àwọn ìròyìn bí wọ́n ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá kúrò bẹ́ẹ̀, á lọ sí orí pápá, á lọ ṣeré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Lẹ́yìn náà, àwa kọlu agbami ètò níbi tá a ti máa fakọ̀ mọ́ òkun àwọn ìròyìn ẹyọ fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn àkọ́kọ́ mi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ kan tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, èyí tí wọ́n gbé nípa ti nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni nǹkan náà? Irúfẹ́ ìgbésẹ̀ wo ni ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ wá gbọ́ o, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣèlérí wípé àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ta ni wọ́n fi ọ̀rọ̀ yìí rán? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n lọ sí iwájú. Ẹnìkan mà tó tú àṣírí kan síta. Ó ní ẹ wò ó, kì í ṣe àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n gbégi dínà àti jẹ́ alákòóso lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan òun ló gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Ta ló sọ eléyìí? Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, ìṣòro ètò ààbò tí ń kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń lé àwọn alábàádòwòpọ̀ sẹ́yìn lọ́dọ̀ wa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni. Kí ló rí tó fi sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó ti wá dójú ẹ̀ báyìí o, ọmọ tí ò bá lọ sí ilé ẹ̀kọ́, wọn yóò máa fi ọwọ́ òfin gbé àwọn òbí rẹ̀ ní o. Tí ọwọ́ bá ti kọ́kọ́ bá ọmọ náà, tó bá mú wọn délé ìyá rẹ̀ àti bàbá rẹ̀, kí ló dé tí wọ́n bá ń sọ àwáwí? Àwọn ti ní wọ́n máa fi ọwọ́ òfin gbé ní o. Níbo leléyìí ti fẹ́ ṣẹlẹ̀? Lápá òbí kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Alága fún ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti Ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ní pé àwọn yóò gbéná wojú ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wípé ó fẹ́ fi ọwọ́ òfin gbé òun lọ́nà àìtọ́. Kí ló dé, kí ló di wípé wọ́n fi ọwọ́ òfin gbéyàn kan, wọ́n fọwọ́ òfin gbéyàn kan lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà nílẹ̀kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹni tí ń ṣe ààrẹ nígbà kan rí lórílẹ̀-èdè Nàìjíríà ó mà ti sọ àwọn ọ̀nà kan tá a lè fi lè máa ṣe ojúlówó ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Ó mẹ́nuba àwọn ọ̀rọ̀ yìí o, ó sì ṣe àǹfààní púpọ̀ fún àwọn èèyàn tó láǹfààní láti di ọ̀rọ̀ náà mú. Ta lẹni tí mò ń pèrè rẹ̀ gangan? Ẹ jẹ́ wọnú ìròyìn yẹn, máa yọ̀nà náà fún yín ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ má gbàgbé o wípé ìjà kan ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin abẹnugan Akpabio àti arábìnrin kan tí ń ṣe aṣòfin láti apá ìpínlẹ̀ Kogi, Natasha. Ọ̀rọ̀ ti wá fẹjú kẹ̀kẹ́ báyìí o, wọ́n ti wọ́ra wọn lọ sí ilé ẹjọ́, kódà wọ́n ti ń béèrè owó ńláńlá lọ́wọ́ ara wọn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Màá yọ̀nà náà fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tá a mú wá sí etí ìgbọ́yín. Ó dá o, ẹ̀jẹ̀ tí wàá sọ di mímọ̀ fún yín lórí ọ̀rọ̀ MKO Abíọ́lá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Orji Kalu ó mà ti sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ẹ wò ó, ẹ ṣe ìbúra wọlé fún Moshood Abiola láti jẹ́ kí òun náà ní ẹnu nípa ti àwọn tó ti jẹ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ yìí ṣé ó máa ṣe ṣiṣá? Ẹ̀ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ ń tún sọ di mímọ̀ fún yín wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yan adarí mìíràn, wọn ò jẹ́ kó gbóná, wọn ò jẹ́ kó tutù lẹ́yìn tí ẹni tí ń ṣe pa Ayọ̀ Adébánjọ jáde kúrò láyé. Ẹ wò ó, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yan ẹlòmíì. Ó ta lẹni tí wọ́n yàn yìí tó wá fẹ́ di wípé ó máa mú ariwo dání àbí ó ti mú ariwo dání? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ọ̀rọ̀ Mohbad kò tí ì tán lẹ́ o, wọ́n tún gbéra wọn délé ẹjọ́ lánàá. Ilé ẹjọ́ dẹ̀yàn Naira Marley àti Sam Larry. Ọba ní kí àwọn bíi Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ẹni tó lọ mú nọ́ọ̀sì náà wá. Ẹ wò ó, gbogbo wọn pátápátá ni wọ́n ṣe ìdájọ́ wọn lánàá. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ girama kan ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n mà ti dájọ́ ẹ̀wọ̀n ọdún 44, 44 years imprisonment. Òun ni wọ́n dá fún àwọn olùkọ́ yìí o. Kí ni wọ́n ṣe gangan tó fi di wípé wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún wọn? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ́là. Ara mẹ́rìírí o, mo rí orí ológbò lórí àtẹ o. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní òkú pòórá ní ilé ìgbókùsí ibi tí wọ́n gbé sí gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó wá di wípé àwọn mọ̀lẹ́bí fárígá o, ẹ bá wa wọ́ òkú wá o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ́là. Arákùnrin tó na ọ̀rẹ́bìnrin rẹ̀, ó nà án dójú ikú, ọwọ́ ti bá a. Kí lọ́jọ́ pàdé bẹ́ẹ̀ tó fi nà án dójú ikú? Ẹ jẹ́ ń lọ sókè náà, bí n bá dé màá máa yànnà náà àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kankan ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí ni a ti máa gbé yín tírábàyé ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá yẹn ni wọ́n ti bá wá sóde ní àárọ̀ òní. Ẹ̀sìn mọ́ bí a ti máa ń ṣe é wípé ẹsẹ̀ kùkú ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Òdú ni mímí, kì í ṣe àìmọ̀fólókò. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó Bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Òkèlè Àkóbùnmi òun ló kọ́ níṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ ìdíje ti AFCON Under 20, èyí tí yóò máa wáyé ní ilẹ̀ adúláwọ̀ ní ọjọ́ mélòó kan sí ìgbà tí a wà yìí. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, John Obu, òun ni ó ti wá rọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún lásìkò yìí wípé ẹ wò ó, ẹ gbájúmọ́ bẹ́ẹ̀ ó ṣe perégedé fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2025 FIFA Under 20 World Cup gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé. Ẹ dẹ̀ mọ̀ wípé orílẹ̀-èdè Côte d'Ivoire ni ó máa sọ bí àṣeyọrí yín ṣe máa jẹ́ níbẹ̀ nígbà tẹ́ bá ń kópa níbi ìdíje CAF Under 20 AFCON ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Gẹ́gẹ́ bí John Obu ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, mò ń ṣe ti òun lásìkò tí òun mú ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nígbà náà ní orílẹ̀-èdè Colombia. Ṣùgbọ́n lásìkò yìí, èmi ò sí lẹ́nu iṣẹ́ mọ́ o, ni mo fi wá rọ̀ yín, Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbìyànjú, ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ ṣe dáadáa ní orílẹ̀-èdè Côte d'Ivoire kẹ́ lè láǹfààní láti yanyan sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn 2025 Under 17, Under 20 World Cup, gẹ́gẹ́ bí àjọ FIFA ti ṣe gbé kalẹ̀ ní orílẹ̀-èdè kan tí yóò ti máa wáyé. Ẹ wò ó, John Obu ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ṣà ń rọ àwọn Flying Eagles yìí pé ẹ mọ ohun tẹ́ ń ṣe o, tí ẹ bá ṣe kíni, tí ẹ bá dé orílẹ̀-èdè Côte d'Ivoire, kẹ́ lè pèrègèdè fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Kí ló ń ṣẹlẹ̀ sí Victor Osimhen lásìkò yìí? Victor Osimhen ló mà ti sọ di mímọ̀ wípé àní òun sì nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, láti sọ wípé ó ṣeéṣe kí òun tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé Victor Osimhen ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò ní sáà tí ó kọjá. Àtìgbà náà ni agbábọ́ọ̀lù yìí ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún wọn. Kódà ó ti gbá góòlù 20 wọlé ní pẹ̀lú ìrànlọ́wọ́ márùn-ún ló mà ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá ń fẹjú kẹ̀kẹ́ sí báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ló fi wá di wípé ó ti ń fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, kò sẹ́ni tí ó lè yé. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń yé mi lásìkò yìí, mo nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray púpọ̀, tó fi mọ́ àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí, gbogbo wọn ni wọ́n ń ṣe dáadáa sí mi. Torí náà ni mo ṣe ń fi èròǹgbà ìfẹ́ mi hàn láti sọ pé bóyá mo lè tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Victor Osimhen òun ló ń fi èròǹgbà ìfẹ́ tó ní sí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray hàn lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain? Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun ló mà tuntun fi ọ̀rọ̀ kan léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kò yé ní àsìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn ní àárọ̀ òní ní pé ẹ wò ó, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad, ẹni tí ń ṣe Carlo Ancelotti, ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, iṣẹ́ gidigidi òun la máa ń ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn àsìkò kan wà kò fẹ́ dùn, ó sì ó fẹ́ korò lẹ́nu, ṣùgbọ́n àdúpẹ́ pé ìlọsíwájú ó ń dé bá wa, pàápàá jùlọ tẹ́ bá rí ìdíje UEFA Champions League. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n rí pé a lè ṣe kí ni, a lè tẹ̀síwájú, ṣùgbọ́n àpèrègèdè àdé ìpele tí ó kàn níbi ìdíje Copa del Rey náà a máa gbà lẹ́nìí, gẹ́gẹ́ bí Carlo Ancelotti ṣiṣẹ́ sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wo, ẹ má lọ máa rò wá pín o, àwa fúnra lára wa à ń ṣe ohun tó dàbí ìlọsíwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Real Madrid. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Pep Guardiola. Kí ló ṣẹlẹ̀ sí Pep Guardiola? Pep Guardiola ló mà ti tako ìròyìn kan tó ń sọ wípé Òun sọ wípé ó máa nira láti ṣe àtúnṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan èyí tí kò sọ tí àwọn èèyàn ń gbé kọ́ lọ́rùn wípé ìwọ ló sọ wípé ó máa nira fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti ṣe kíni, láti dìde, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham ní ọjọ́ òní. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé 20 àmì 20, 20 points ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool máa fi la Manchester City lásìkò yìí. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ wa dé dúró báyìí, má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà wọ́n pẹ̀lú àwọn ayò 6-3 ní aggregate láti já wọn kúrò níbi ìdíje UEFA Champions League. Pep Guardiola òun ló ti wá ń sọ di mímọ̀ pé ẹ wò ó, a ní láti ra àwọn agbábọ́ọ̀lù wọlé o, bó tilẹ̀ jẹ́ pé ara àwọn kan nínú oṣù kìíní, ṣùgbọ́n kò tí tó lásìkò yìí. Èmi ò sọ ọ́ wípé ó máa nira fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti dìde. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ wá gbọ́ o. Ruben Amorim ló mà ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹni tí ó àwọn ìgbìmọ̀ ìṣàkóso inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe láti tán àwọn ìṣòro kan èyí tí ó lè dàbí ìṣòro ọjọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ruben Amorim òun ló fi èsì látàrí ìkéde tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ṣe lọ́jọ́ Ajé nípa ti àwọn iṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan nígbà tí wọ́n dínkù nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo eléyìí ó wà lára ìgbìyànjú àwọn láti ṣe àtúntò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Ruben Amorim, ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, kò sí ohun tèmi lè ṣe, ìdàgbàsókè yìí ó ṣe bẹ́ẹ̀ ó ní ìtumọ̀ lásìkò yìí kí àwa náà lè mọ ibi tí a kù sí, gẹ́gẹ́ bí Ruben Amorim ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Mohamed Salah òun ni wọ́n ti ń sọ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lásìkò yìí, nígbà tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Arne Slot, ni ó mà ti sọ di mímọ̀ wípé Mohamed Salah yìí ó láǹfààní láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or ní sáà tí a wà yìí, tí àṣeyọrí bá lè jẹ́ tiwa níbi ìdíje English Premier League àti ìdíje UEFA Champions League. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Mohamed Salah, ìyẹn Arne Slot, òun ló sọ eléyìí di mímọ̀ láti fọwọ́ rẹ̀ síwájú wípé òun gángan ló yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìròyìn yẹn fún ti àárọ̀ òní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n wáyé lánàá níbi ìdíje káàkiri orílẹ̀-èdè àgbáńláyé, tí a sì rí Chelsea, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton tí wọ́n kojú ní àná. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n máa ṣe bẹ́ẹ̀ wọ́n tún jẹ́ kí àwọn èèyàn tí wọ́n kojú lánàá kí wọ́n tún bá wọn dọ́gba, ló fi yọrí sí 4-4 gẹ́gẹ́ bí wọ́n ti gbà ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje Copa del Rey. Lẹ́nìí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Man U a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich Town, Tottenham àti Manchester City wọn yóò máa kojú ara wọn. Brentford àti Everton àwọn náà yóò ṣe bẹ́ẹ̀ wọ́n máa kojú ara wọn. Nottingham Forest àti Arsenal wọ́n á ṣe bẹ́ẹ̀ wọ́n á gbéná wojú ara wọn. Liverpool àti Newcastle, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí àwọn èèyàn náà tún fi ojú sọ́nà fún nìyẹn ní pé ìyẹn náà àtàlẹ́nu. Ó yá, lórílẹ̀‐èdè Spain láti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad níbi tí wọn yóò ti máa gba ìdíje tá a mọ̀ sí Copa del Rey. Aago 9:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò gbìnàyà. Lórílẹ̀‐èdè Italy náà, Coppa Italia, òyìn náà ó ṣe bẹ́ẹ̀ ó máa gbìnàyà. Juventus àti Empoli ni wọ́n máa fi gagbága níbẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe ò ní bàjẹ́. Níbi làwọn rẹ̀ mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá. Ìròyìn wà lẹ́ o, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìgbésẹ̀ ìyànsípò ẹnìkan tí wọ́n yàn, kí ló fẹ́ mú wá báyìí? Ó mà ti ń dá ìkùnsínú sílẹ̀.
Nínú ẹgbẹ́ náà. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́. Ta ló sọ fún àwọn ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ lọ ṣe ìbúra wọlé fún MKO Abiola o, láti sọ wípé òun gangan òun ló jáwé olúborí? Ẹ láǹfààní láti mọ bí ọ̀rọ̀ náà ṣe lọ lórí ọ̀rọ̀ Naira Marley, Sam Larry àti gbogbo àwọn èèyàn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n mọ̀ nípa ikú olórin olóògbé ìyẹn Mohbad. Ó wá ti délẹ̀ báyìí, wọ́n ṣèdájọ́ wọn lánàá. Irú ìdájọ́ wo ni wọ́n ṣe fún gbogbo wọn? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Òkú tó pòórá níbi tí wọ́n gbé sí, kí ló ṣẹlẹ̀ tó kù fi pòórá o? Kí làwọn mọ̀lẹ́bí tó lókun náà ń sọ lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ fílẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó kù ó kù nìbọn ró. Ẹ káàbọ̀ padà sí abala tá a ti máa bá oníṣu wá níbi tí ó lápẹẹrẹ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìròyìn ètò Ojúmọ́ Aláyọ̀, gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wọn wá fún yín ní àárọ̀ òní, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ètò òkèlè àkókò mi. Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan àti ìgbésẹ̀ tí obìnrin àkọ́kọ́, ẹni tí í ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aṣòfin Olúrẹ̀mí Tinubu, tí wọ́n gbé láti ṣe ìfilọ́lẹ̀ ètò kan tí wọ́n pè ní Free to Shine Campaign for the Elimination of HIV AIDS, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Kaduna ní àná òde yìí. Àwọn tí wọ́n kọ́ wọ́n rìn náà ní gómìnà ìpínlẹ̀ Kaduna, aṣòfin Uba Sani. Òun ni ó kọ eléyìí sí ojú òpó Facebook rẹ̀ láti sọ dímọ̀ pé ẹ wò ó, inú wa dùn, ayọ̀ wa kún láti gba àlejò ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin Olúrẹ̀mí Tinubu, láti wá bá wa ṣe ìfilọ́lẹ̀ ohun tí a fẹ́ fi máa gbógun ti àjàkálẹ̀ àrùn HIV àti AIDS ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ nǹkan tí àwọn àjọ kan tí wọ́n pè ní Organization of African First Ladies, OAFLAD, tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ tó fi wá kàn wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ètò yìí ni yóò máa dí àwọn àlàfo kan èyí tí yóò máa tán ìṣòro àwọn tó ti ní àjàkálẹ̀ àrùn ìyẹn HIV àti AIDS, láti rí i pé àrùn yìí kì í ṣe òpin fún wọn àti láti dẹ́kun irúfẹ́ àrùn yìí kó yé tàn káàkiri lórílẹ̀‐èdè àgbáláyé tó fi mọ́ ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé kí wọ́n ṣe ọ̀rọ̀ AIDS nìkan àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú àwọn àrùn tí ó lè ṣekú pani ni àwọn ti gbé ètò kan kalẹ̀ láti máa gbógun ti irúfẹ́ àwọn àrùn yìí ní kíákíá ní olójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n wá ní àwọn ṣe àmúlò àǹfààní yìí lọ́nà tó dáa láti fi èròǹgbà wọn hàn pé àwọn dúpẹ́ o lọ́wọ́ ìyàwó ààrẹ wípé àwọn ni wọ́n wá bá wọn ṣí aṣọ lójú eégún ìpàdé yìí ní ìpínlẹ̀ Kaduna. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́yìn náà lọ ṣe kíni, kẹ́ lọ mójútó níbẹ̀ gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí ọ̀rọ̀ ìjà ó mà ti ń wáyé láàrin Natasha àti ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ èyí tí ó fi kan ẹni tí ń ṣe Agbẹnusọ fún abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá di wípé ó ti fẹjú kẹ̀kẹ́ báyìí o, aṣòfin obìnrin yìí ló kọ́kọ́ sọ di mímọ̀ wípé ṣé torí òun ké gbàjarè wípé wọ́n ṣe pàṣípàrọ̀ ibi tí òun jókòó sí láti máa ṣe àwọn ìwà ṣekúṣẹyẹ kan láàrin Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, òun ò wá lè panumọ́, òun sọ̀rọ̀ síta, ló wá di wípé wọ́n ń gbógun ti òun ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló kọ sínú ìwé ẹ̀sùn èyí tó mú lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá láti pe ẹni tí ń ṣe abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́jọ́ wípé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí o, èmi ò ní gba gbogbo àwọn nǹkan wọ̀nyí mọ́. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe agbẹjọ́rò Natasha, ìyẹn Victor Giwa, ti ṣe wá sọ dímọ̀ pé ọ̀rọ̀ kan èyí tí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà Godswill Akpabio èyí tí ó fi léde sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook láti pe Natasha ní àwọn orúkọ kan ní àwọn kò ní tẹ́wọ́ gbà rárá, tí ọ̀rọ̀ náà sì dàbí wípé ó ń bu ẹnu àtẹ́ lu Natasha. Gẹ́gẹ́ bí Giwa ti ṣe wá sọ dímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, ọ̀yẹ́ ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ àti àwọn ìwà mìíràn ni àwọn ti fi kọ́ ẹni tí ń ṣe abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà, ìyẹn Godswill Akpabio lọ́rùn, láti pé ó bà ẹni tí ń ṣe oníbàárà rẹ̀, ìyẹn Natasha, ó bà á lórúkọ jẹ́, ó tún fi ṣe yẹ̀yẹ́ ní iwájú àwọn akẹgbẹ́ rẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àpótí ó wá rọ ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà wípé ní kíákíá o, kí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ náà láti rí pé ẹni tí ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí òun, ó sọ ọ́ di mímọ̀ fún ara rẹ̀ wípé òun ò sọ bẹ́ẹ̀, àfi kó tọrọ àforíjì. Ẹ wò ó, ọ̀rọ̀ ti kọjá bá a ṣe rò ó láàrin Natasha àti abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio. Ó dá ọ, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọpọ́n sún kàn, níbi tí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, a ò ní ṣe kíni, a ní fi ààyè gba àwọn oníwà agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe kíni, láti ṣe àwọn ìwà kan èyí tí kò nítumọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ náà léde wípé o, àwọn ò ní jẹ́ kí wọ́n rí imú mí àwọn oníwà agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wá gbọ́ o, ó sọ di mímọ̀ sí iwájú, ìyẹn ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè, nígbà tó fi ọwọ́ sọ̀yà tó ṣe ìlérí wípé ṣe rí àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà, àní kò ní síbi tí wọn yóò máa forí pamọ́ sí. A máa ṣe kí ni, a máa neutralize, a máa finá mọ́ gbogbo wọn, pa wọ́n run pátápátá, gẹ́gẹ́ bí Olúyèdè ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná, lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí àwọn ẹ̀ka ọmọ ológun kan ní Alámàlà ní ìlú Abẹ́òkúta. Nígbà tí yóò fi gúnlẹ̀ síbẹ̀, ó ṣe àbẹ̀wò sí gbogbo nǹkan tó yẹ kó ṣe àbẹ̀wò sí. Níbẹ̀ ló ti wá mú gbohùngbohùn, ló wá fi sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ n kọ́kọ́ gbé òṣùbà kárí fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ní pé lásìkò yìí ọ̀pọ̀ àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu wọn. Ó wá ní mo gbé tán fún yín o pẹ̀lú àṣeyọrí eléyìí tẹ́ ṣe, ṣùgbọ́n ẹ má jẹ́ kó dúró síbẹ̀, ẹ ṣe ìgbìyànjú yín sí iwájú láti lè ṣe àwọn àṣeyọrí lọ́lọ́kọ̀ òjọ̀kan sí yàtọ̀ sí èyí tẹ́ ti ṣe kẹ́yìn. Olúyèdè sọ di mímọ̀ wípé lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbésẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́, àwa náà ò jókòó àkáwọ́gbéra, ọ̀nà àti lé gbogbo wọn dànù lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀‐èdè Nàìjíríà òun ló wà ní ọ̀run wa báyìí káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé tẹ́yìn náà bá wò dáadáa, àwọn agbésùmọ̀mí tí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n pọ̀ tí wọ́n sì ń hùwà láabi, pàápàá jùlọ ní apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n látìgbà tá a ti ń dẹ ọdẹ wọn, àwọn náà ti ń sá àsálà fún ẹ̀mí ara wọn. Àwọn èèyàn tá a ti rí mú àti rí wọn mú, a sì ti ṣe kíni, àti gbẹ̀mí lẹ́nu wọn. Bákan náà ni ọ̀gágun Olúyèdè wá sọ di mímọ̀ pé ṣe rí ìgbé ayé ìrọ̀rùn ẹ̀yìn òṣìṣẹ́ aláàbò ọmọ ológun yìí, a máa mú lókùnkúndùn láti jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ní ìdàgbàsókè. Ẹ wò Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn níbi ìpàdé àná yìí. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí á tó di ohun ìgbàgbé lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai. Òun ni kò mà dákẹ́ lásìkò yìí ló ti ń sọ̀rọ̀ lọ́tùn sọ̀rọ̀ lósì sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lórí wípé ó ń fi ojú wí àwọn nǹkan kan tí òun gbàgbọ́ pé kò yẹ kóun máa là kọjá. Nasiru El-Rufai, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ni ó ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àní kì í ṣe àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wọ́gi lé àǹfààní òun láti jẹ́ alákòóso nínú ìṣèjọba òde yìí. Ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ajé lórí ètò amóhùnmáwòrán kan ní ìlú Èkó, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé èmi ò kọ̀ àǹfààní láti jẹ́ alákòóso lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n ààrẹ fúnra lára rẹ̀ lọ́nà àwọn òfẹ́ mi El-Rufai nínú ìṣèjọba wọn. Eléyìí kò sì kan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ààrẹ fúnra lára wọn ni òun ti rí wípé wọn ò fẹ́ kí òun jẹ́ alákòóso nínú ẹgbẹ́ òṣèlú APC àbí nínú ìṣèjọba òde yìí. El-Rufai, bí ẹ kò bá gbàgbé wípé òun náà jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ àwọn tí wọ́n jọ dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Bákan náà ló bu ẹnu àtẹ́ lu ìwà adarí àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, nǹkan kan ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC tí ó ti di wípé kò hàn sí ẹnikẹ́ni, ṣùgbọ́n lásìkò yìí èmi náà á sọ di mímọ̀ fún gbogbo yín wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n béèrè fún àtìlẹ́yìn òun nígbà tí wọ́n fẹ́ dé ipò aláṣẹ nígbà náà, tí òun sì fi dá wọn lójú wípé gbogbo ẹ̀ pátápátá ni òun yóò ṣe fún wọn nígbà tí wọ́n ní àwọn yóò fi nǹkan bíi ipò alákòóso dá òun lọ́lá. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu padà lọ yọ orúkọ òun kúrò lára àwọn alákòóso yìí. Ẹ wò, El-Rufai ó sọ̀rọ̀, ó ní tẹ́ bá sọ̀rọ̀ nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi bu ẹnu àtẹ́lù wọn torí wọn kò tí ì ṣe dáadáa tó nípa ti àwọn nǹkan kan, àwọn ẹ̀sùn kan lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wá ń bá mi sọ. Inú mi ò dùn, ayọ̀ mi ò kún lórí àwọn ọ̀rọ̀ yìí. El-Rufai ó sọ̀rọ̀ ilẹ̀kùn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kì í ṣe àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n fa orúkọ mi kúrò lára àwọn orúkọ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, kẹ́ lọ ṣe kíni, kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá sọ̀rọ̀ nípa ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, abẹnugan wọn lápapẹ̀ yẹn, ìyẹn Tajudeen Abbas, òun ló mà ti fi ọ̀rọ̀ kan léde tí mo ní kí n tètè mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbọ́dọ̀ gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Abbas Tajudeen, ló ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn ní orílẹ̀-èdè Nàìjíríà wípé tí ọ̀rọ̀ ètò ààbò, ìṣòro ètò ààbò tó bá ń tẹ̀síwájú lọ báyìí, a máa lé àwọn ènìyàn tí wọ́n lè bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, a máa máa lé wọn dànù ní o. Ẹ̀dẹ̀ wípé eléyìí kò dáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun níbi ìpàdé ọlọ́jọ́ kan èyí tí wọ́n fi ń gbọ́rọ̀ lórí ọ̀rọ̀ àbádòfin kan láti ṣe àgbékalẹ̀ ètò ààbò kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Tajudeen Abbas ni ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ó ti ṣe ìpalára púpọ̀ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Oúnjẹ kò jẹ́ kó pọ̀ lọ́pọ̀ yanturu mọ́. Ọ̀pọ̀ àgbẹ̀ ni wọ́n ti fi oko wọn sílẹ̀ látàrí àwọn ìṣòro ètò ààbò tí ń kojú wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, a gbọ́dọ̀ dá sí eléyìí gẹ́gẹ́ bí àwa ṣe jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. A dẹ̀ gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan bí àtúnṣe nípa ti àwọn àbádòfin èyí tí ó wà ní iwájú wa fún ìlọsíwájú àti fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Tajudeen Abbas ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, tàbáníkà dúró báyìí ká máa wo gbogbo ẹ̀ kó sì máa lọ gẹ́gẹ́ bí ó ṣe ń lọ, a máa lé àwọn olóore wa, àwọn tí wọ́n fẹ́ bá wa dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa ṣe bẹ́ẹ̀, a máa lé wọn kúrò lọ́dọ̀ wa. Gẹ́gẹ́ bí Tajudeen Abbas ti ṣe sọ eléyìí di mímọ̀, ó ní mo lérò pé gbogbo yín lẹ mọ̀ bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà èmi náà ṣe ń tẹnumọ́ fún yín pé ó ṣe pàtàkì ó ká mójútó ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè fún àwọn alábàádòwòpọ̀ ní òkè ọ̀hún láti máa wá sórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n bá wa dòwòpọ̀ láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé wa. Tajudeen Abbas, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin, òun ló sọ eléyìí di mímọ̀ pé ètò ààbò nìkan tó bá ti gbé nǹkan ló lè mú kí àwọn aráabí yìí wá bá wa dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn The Nation òun ni mo ti láǹfààní láti kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n bá kọ̀ láti ṣe kíni, láti rán ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́. Ó ti dójú rẹ̀ báyìí o. Wọ́n ní gbogbo òbí tí ọwọ́ pálábá wọn bá ṣẹ́gi nípa ọmọ yín ó rìn gbèrègbèrè káàkiri àdúgbò, kò sí ní ilé ìwé, ó di wípé káwọn máa fi ọwọ́ òfin gbé irúfẹ́ òbí náà ní o. Ìjọba ìpínlẹ̀ Abia látẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ abẹ́lé àti ètò ẹ̀kọ́ ti ilé ẹ̀kọ́ girama Goodluck Ubochi, òun ni ó sọ eléyìí di mímọ̀ pé tó bá ti di bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹta ọdún tí a wà yìí, a máa ṣe kíni, a bẹ̀rẹ̀ sí ní máa rìn káàkiri pẹ̀lú àwọn ikọ̀ amúṣẹ́ṣe wa láti máa wo àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò sí ní ilé ẹ̀kọ́ lásìkò tí àwọn akẹgbẹ́ wọn tí wọ́n wà ní ilé ìwé. Ubochi ó wá sọ ọ́ di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé ẹ wò ó, kékulé yín kó gbọ́ kó lọ sọ fún toko, àtúnṣe yìí ni a fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ní àwọn ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Abia, èyí tí a ti kọ́kọ́ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ 26 oṣù kejì ọdún tí a wà yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé níbi tọ́rọ̀ dédò yìí, a ò fẹ́ jẹ́ kí akẹ́kọ̀ọ́ kan kó má sí ní ilé ẹ̀kọ́, gẹ́gẹ́ bí a ti ṣe fẹ́ jẹ́ kí wọ́n jẹ́ aláṣeyọrí ní ọjọ́ iwájú. Ó wá ní ẹ wò ó, akẹ́kọ̀ọ́ tí a bá gbámú tó bá sọ wípé ìyá àwọn àbí bàbá òun ni kò fún òun láǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́, àbí ìyá rẹ̀ lajúlẹ̀ ó ń rìn gbèrègbèrè, ọwọ́ òfin ni àwọn yóò fi gbé irúfẹ́ mọ̀lẹ́bí náà, bàbá ìyá náà, wípé kí ló dé tí ẹ kò ṣe fi àyè gba àwọn ọmọ yín láti lọ sí ilé ẹ̀kọ́. Ubochi ó sọ̀rọ̀ ilẹ̀kùn o wípé gbogbo eléyìí kì í ṣe wípé a fẹ́ fi ní àwọn èèyàn lára, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí àwọn ọmọdé wọ̀nyí kí wọ́n ní ẹ̀kọ́ tó jẹ́ ojúlówó, a fẹ́ jẹ́ kí ọjọ́ iwájú wọn kó dára ni. Àwa náà ti ṣe ohun tó yẹ ká ṣe lábẹ́ gómìnà wa Alex Otti láti fún yín ní ètò ọ̀fẹ́, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Kí ló wá dé tẹ̀yin tí wàá sọ pé ẹ̀ ní ṣe kí ni, ẹ̀ ní wọ́n àwọn ọmọ yín lọ sí ilé ẹ̀kọ́? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Wò ó, ẹni tá a bá tún wá gbámú lásìkò yìí á wípé kò rán ọmọ rẹ̀ lọ sí ilé ẹ̀kọ́, àfimú kàtà òfin. Bákan náà wọ́n ṣèlérí ìgbé ayé tó ní ìtumọ̀ fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Abia gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn ti ń ṣe bí ìròyìn ní àárọ̀ òní. Eléyìí ló máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ à ń fi ẹ̀sùn kan ènìyàn, àfi ẹ̀sùn kan èèyàn lórí wípé òun ṣe agbódegbà, ó fẹ́ gba ẹ̀mí lẹ́nu ẹnìkan tí ń ṣe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó yá ọ, ẹ wá gbọ́ ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adébísí, òun ni ọ̀rọ̀ náà mà ti jáde lẹ́nu rẹ̀ níbi tó ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, bí wọ́n bá wá fi ọwọ́ òfin gbé mi, ọ̀nà àìtọ́, ọ̀nà tí ò yẹ kí wọ́n fi ọwọ́ òfin gbé mi ni wọ́n wá fi gbé mi o. Ẹni tí ń ṣe Alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Sunday Bisi, òun ló kọ ìwé ẹ̀sùn yìí jọ̀rọ̀jọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́ láti gbé igi dínà bí wọ́n ṣe fẹ́ wá fi ọwọ́ òfin gbé lọ́nà àìtọ́. Ó sọ di mímọ̀ wípé òun rí èròǹgbà láti fi ọwọ́ òfin gbé òun yìí gẹ́gẹ́ bí ohun tí wọ́n fẹ́ fi tàpá sí ohun tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ òmìnira rẹ̀ ní orílẹ̀-èdè yìí. Ó sọ nígbà tí ó ní ọ̀rọ̀ èyí tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá sọ yẹn, òun ò ní gbà á rárá torí pé ó dàbí ọ̀rọ̀ tó lè mú èébú dání, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ẹ̀sùn èyí tó kọ lọ sí ilé ẹjọ́ gíga ní àná. Ó ní ẹ wò ó, wọ́n fẹ́ fi ìyà jẹ òun lọ́nà àìtọ́ ni o, wọ́n fẹ́ kéré òun, wọ́n fẹ́ ṣohun àìtọ́ fún òun láti máa gbógun ti ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà látàrí àwọn ọ̀rọ̀ kùdìẹ̀kudiẹ kan èyí tí ó wáyé níbi tí wọ́n ti ṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀ kẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ wò ó, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, òun rí wọn gẹ́gẹ́ bí oníwà ọ̀dàlúrú tí wọ́n fẹ́ máa ṣekúṣẹyẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò ó, bí sísọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ilé ẹjọ́ ẹ má ṣe ojú ìṣáájú, ẹ gbà mí lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bá fẹ́ fi ọwọ́ òfin gbé mi ní ọ̀nà àìtọ́. Ẹ wò ó, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, Daily Post gbé ní àárọ̀ òní kẹlọ́ka lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá dé kí n wá tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Kí ló fà á tí ìdájọ́ ńlá ṣe délẹ̀ nípa ti Mohbad lánàá? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. MKO Abiola, wọ́n ní kó ṣe ayẹyẹ ìbúra wọlé fún un láìsí láyé láìsí lókè erùpẹ̀. Báwo ló ṣe fẹ́ ṣe? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ńkọ́? Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí n bá dé kí n yọ̀nà náà ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó kù ó kù nìbọn ró. Ẹ wò ó, ẹ tí ì rí kankan, késekése lẹ rí kàsàkàsà, ó sì ń bọ̀ lásìkò yìí nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú agbo àwọn amúlùúdùn níbi tí mo dé dúró yìí. Ẹ má gbàgbé o wípé ọ̀rọ̀ Mohbad kò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì tán nílẹ̀ o, ó sì ń já rìnrìn. Lánàá ní ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Yaba ní ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti dá àwọn gbajúgbajà olórin àti agbórinjáde tí ó jẹ́ Sam Larry. Ẹni àkọ́kọ́ òun náà ní gbajúgbajà olórin Abdulazeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley, àti Sam Larry tí àwọn ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ wípé àwọn ni wọ́n ṣe àtọ̀nà ikú Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ẹni tí ń ṣe adájọ́ májísírèètì Ejiro Kúbẹ̀njẹ òun ni ó jókòó ti ẹjọ́ Nígbà tó sọ dímọ̀ pé ẹ wò ó, Sam Larry, Naira Marley, wọn ò ní ẹjọ́ kankan lórí ọ̀rọ̀ yìí láti jẹ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé nítorí ìdí èyí, àjọ̀ǹda Samson Balógun tí a mọ̀ sí Sam Larry, Ibrahim Owódùnní tá a mọ̀ sí Prime Boy àti ẹni tí ń ṣe mánéjà Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀ Òpèrè Babátúndé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n yóò wá fíná mọ́ lásìkò yìí wípé a ó ṣe eléyìí tán, òun ni auxiliary nọ́ọ̀sì tí ó fún Mohbad ní abẹ́rẹ́, ìyẹn Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ẹni tó tọ́jú Mohbad kó tó jáde kúrò láyé ni wọ́n máa kojú ọ̀rọ̀ náà sí lásìkò yìí. Bákan náà, ọ̀kan lára àwọn ọ̀rẹ́ Mohbad tó lọ pé Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, Ayọ̀bámi Sodiq, wọ́n ní òun náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n á fi ọwọ́ òfin tọ ọ̀rọ̀ tirẹ̀ náà nígbà òun náà ó jẹ̀bi ọ̀rọ̀ ẹ̀sùn yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ májísírèètì ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ ó lágbára púpọ̀. Wọ́n mà ti yàǹda Naira Marley, Sam Larry, Naira Marley, Sam Larry, Prime Boy, wọ́n ti yàǹda wọn, wọ́n ti ní wọn kò mọ̀ kankan nípa ti ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n sì ti mú Sadiq àti Fèyíṣayọ̀ Ògèdèǹgbé tó fún Mohbad ní abẹ́rẹ́, wọ́n ti mú wọn sílẹ̀ o. Wọ́n ní wọ́n sì máa bá ẹjọ́ tí wọ́n lọ lórí ọ̀rọ̀ ẹ̀sùn ikú Mohbad yìí. Ẹ má gbàgbé pé Mohbad ló sì wà níbi tí wọ́n gbé sí o. Ọ̀rọ̀ autopsy kò ṣe autopsy, ó sì ń já rìnrìn ní ilẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n padà sí agbo àwọn olóṣèlú. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Jonathan, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹgbẹ́ àwọn àjọ tí ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ jáwé sóbì o nípa ti ọ̀nà tí wọ́n fi ń ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀ tí ó máa fi jẹ́ ojúlówó. Ààrẹ àná Jonathan òun ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná ní ìlú Àbújá, níbi tí ó ti ń sọ̀rọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ 2 kan tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ilẹ̀ adúláwọ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin àjọ elétò ìdìbò INEC ní orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yin àjọ ètò ààbò tí ọ̀rọ̀ kàn tẹ wà ń bí lónìí, mo fẹ́ sọ di mímọ̀ fún yín pé a gbọ́dọ̀ ṣe kí a gbọ́dọ̀ bu omi rin àwọn nǹkan kan nípa ti ìṣèjọba òmìnira láti ṣe ìrànlọ́wọ́ fún bí a ṣe máa máa dìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó tẹnumọ́ ọ̀rọ̀ yìí pé tí a bá kọ̀ láti ṣe àwọn nǹkan wọ̀nyí, kò lè sí àṣeyọrí nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba àwa ara wa láti dúró déédéé nípasẹ̀ ètò ìdìbò èyí tí à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Jonathan ló sọ eléyìí di mímọ̀. Ó wá pagi ìkìlọ̀ fún àwọn àjọ elétò ìdìbò wípé ẹ wò ó, ètò ìdìbò tí a bá ṣe dáadáa gẹ́gẹ́ bí ó ṣe yẹ ká ṣe láti ọ̀dọ̀ àwọn àjọ elétò ààbò kò ní lọ ní ìrọwọ́ rẹsẹ̀, a máa ṣe apá kan jà mọ́. Níbẹ̀ ni Goodluck Jonathan tí wàá mẹ́nuba àwọn ọ̀nà kan èyí tí wọ́n lè fi ṣe kíni, tí wọ́n lè fi gbà ṣe àwọn nǹkan kan tí yóò mú kí àwọn nǹkan kó ní ìtumọ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní òun rọ̀ wọ́n láti máa lo ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti máa fi kún ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan kan mìíràn. Eléyìí yóò jẹ́ kí wọ́n jẹ́ olótìtọ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà Jonathan ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó tún ní ká lọ kẹ́kọ̀ọ́ látara àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣe kíni, tí wọ́n ti ń ṣe àṣeyọrí dáadáa nípa ti ètò ìdìbò.
Lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá lè ṣe léyìí, àṣeyọrí àmàdébàwá náà nípa ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Goodluck Jonathan, ààrẹ àná ní orílẹ̀‐èdè Nàìjíríà, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ MKO Abíọ́lá. Kí ló ṣẹlẹ̀ sí MKO Abíọ́lá? Ẹ wá gbọ́ o, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ náà ṣì ń jà rìnrìn nílẹ̀ lásìkò tí a wà yìí. Alága fún ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin kan lórí ìdàgbàsókè gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Orji Kalu, òun ni ó mà ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe kíni, láti ṣe ayẹyẹ ìbúrawọlé fún olóyè Moshood Abíọ́lá, láti sọ wípé òun náà ó jẹ́ ààrẹ ojúlówó ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ June 12 ọdún 1993 tí wọ́n ṣe màdàrú fún MKO Abíọ́lá. Ó wá ké sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ kí Abíọ́lá náà, ẹ jẹ́ kí àwòrán tiẹ̀ náà máa wà lára àwọn ènìyàn tí wọ́n ti jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Orji Kalu ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí gan á tún dàbí wípé òun náà ó lẹ́nu nípa ti ọ̀rọ̀ àwọn ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ n kọ́kọ́ gbóríyìn fún ààrẹ Muhammadu Buhari ní pé ó tẹ̀ ṣe bẹ́ẹ̀, ó rántí MKO Abíọ́lá nígbà tó fún ní àmì ẹ̀yẹ kan tó ga jù ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrántí ẹni yìí wípé òun náà ó gbìyànjú láti dé ipò aláṣẹ, ṣùgbọ́n àwọn èèyàn tó bá tó àwọn ni wọ́n ṣe kíní yẹn fún tí kò fi láǹfààní láti débẹ̀. Eléyìí ló tún wá fi rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, ẹ ṣe ní gbangba wálíà, ẹ jẹ́ ká ṣe ètò ìbúra wọlé fún MKO Abíọ́lá tó ti di olóògbé, ká lè máa rí àwòrán tiẹ̀ náà láàárín àwọn ẹni tí wọ́n ti jẹ ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kò máa lè tán ìṣòro àwọn nǹkan tí nǹkan yìí ti dálẹ̀. Ó ní ẹ wò ó, ẹ tún gbọ́dọ̀ fún ẹbí MKO Abíọ́lá, ẹ tún gbọ́dọ̀ fún wọn lówó látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 1993. Eléyìí ní Orji Kalu sọ ní ìlú Àbújá, gẹ́gẹ́ bí ó ti ṣe ké sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn lórí àṣírí ńlá tí ẹni tí ń ṣe Ibrahim Badamọ́sí Babangida tó tú lọ́jọ́ tí àwọn yìí bí ó ṣe wọ́gilé ètò ìdìbò ọdún 1993. Ó ẹ wò ó, Orji Kalu ó sọ̀rọ̀ ilẹ̀ kan ní ìwé yẹn ó kún pọ́pọ́ o, àṣírí ńlá púpọ̀ púpọ̀ ló wà bẹ́ẹ̀ ni wọ́n fi wá sọ di mímọ̀ lásìkò yìí pé pẹ̀lú bóun ṣe rí ìwé náà sí ẹni yẹ, ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n fi ọjọ́ kan sílẹ̀ láti ṣe ètò ìbúra wọlé fún MKO Abiola, kí àwòrán rẹ̀ náà lè máa ṣe kíni, kó lè máa wà láàárín àwọn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ kan tó ṣe kíni, tó yà lárọ̀tọ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ti yan Ọba Ọládìpọ̀ Ọláìtàn gẹ́gẹ́ bí adarí tuntun fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ káàárọ̀ òjíire. Eléyìí ló jẹyọ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde lẹ́yìn ìpàdé gbogbogbò wọn èyí tí wọ́n máa ń ṣe ní oṣooṣù. Eléyìí ni ó wáyé ní Ìsànyà Ògbò ní ìpínlẹ̀ Ògùn, níbi ilé ẹni tí ń ṣe Pa Ayọ̀ Adébánjọ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti di olóògbé lásìkò yìí. Wọ́n ti ní pé níbi ìpàdé náà ní àná ni wọ́n ti jókòó ìjókòó tuntun, ni wọ́n fi wá sọ mọ̀ pé ẹ wò ó, Ọba Ọláìtàn òun ni yóò máa dúró gẹ́gẹ́ bí adarí báyìí nínú ẹgbẹ́ òṣèlú, nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, títí tí wọ́n yóò fi ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ìsìnkú bá Ayọ̀ Adébánjọ, gẹ́gẹ́ bí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa yàn án kó ṣe ètò ìbúra wọlé fún láti bọ́ sí ipò náà. Eléyìí jẹyọ nínú ìwé kan tí akọ̀wé ẹgbẹ́ náà, Olóyè Ṣọlá Ẹ̀bísẹ́ni, tó fi léde pẹ̀lú ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Justice Fálóyè, tí wọ́n fi léde. Ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ wa ti dé dúró yìí ni wọ́n wá dàbí pé wọ́n ní ó tẹ̀ fẹ́ máa fa ariwo lọ́tún lọ́sì ní pé báwo lẹ ṣe máa yan ẹni yìí tí ẹ̀ ní yan ẹnìkan gbá kan àwo kan nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Ló fi di wípé ó mú ìkùnsínú wá o. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní ẹ jẹ́ ká yàn náà fún yín. Ẹni tá a yàn yìí, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jẹ́ adarí ní àwọn oríṣiríṣi ipò fún ọdún 45 nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, a kò yàn án síbẹ̀ lásán o, àwa náà rí iṣẹ́ ribiribi èyí tí ó ti ṣe la ṣe gbé sí ipò náà àti bó ṣe fi ara jìn fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ti yan Ọba Ọláìtàn Ọládipúpọ̀ gẹ́gẹ́ bí adarí tuntun nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kí ẹ lọ ṣe kíni, kí ẹ lọ mójútó níbẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ìpínlẹ̀ Èkìtì, ó yá o, lórí àṣemáṣe tí àwọn olùkọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ra wọlé ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ wá gbọ́ o, ilé ẹjọ́ kan tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rán àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ girama méjì, wọ́n mà ti rán wọn lọ sí ẹ̀wọ̀n 44, ẹ̀wọ̀n ọdún 44 ni wọ́n rán wọn lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi orúkọ wọn léde ní pé ọ̀kan lára àwọn olùkọ́ náà ní orúkọ rẹ̀ á máa jẹ́ Gbẹ̀ngà Ajíbọ́lá, ẹni ọdún 43, àti Ọlá Ọ̀fẹ́ Ayọ̀délé, ẹni ọdún 52, 52 years, ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 44 ẹnu mi àgọ́ pẹ̀lú iṣẹ́ àṣekára láì gba onídùúró wọn. Wọ́n ṣe ìwà tí kò tọ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n kọ́ ní ilé ẹ̀kọ́ girama ní ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n tò wọ́n sí iwájú adájọ́ Adéníyì Fámilóní ní ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́ 2 oṣù kẹta ọdún 2022 pẹ̀lú ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn wọ́n tó fi ní ṣe pẹ̀lú ìwà ìfipábánilòpọ̀ àti ṣíṣí ipò olùkọ́ lò ní ẹnu iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà ní ilé ẹjọ́ kúlẹ̀kúlẹ̀, wọ́n ní ẹ wò ó, àwọn olùkọ́ méjì yìí, ọ̀kan lára wọn ló kọ́kọ́ fún akẹ́kọ̀ọ́ kan ní ₦200 ní pé kó lọ dúró dè òun ní ibì kan, kó sì wọ aṣọ lé dání. Olùkọ́ akẹ́kọ̀ọ́ obìnrin yìí, nígbà tó débi tí wọ́n ní kóun dúró dé yìí, dúró sí yìí, òun rí ẹni tí àwọn jọ jẹ́ akẹgbẹ́ nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Àwọn wá bèèrè lọ́wọ́ rẹ̀, ó ní master kínní kan ló tún ní kóun wá dúró síbí báyìí. Káwọn tó ṣẹ́jú pẹ́, àwọn méjèèjì ti dé, wọ́n ti bá wọn níbi tí wọ́n ní káwọn dúró sí. Wọ́n mú wọn lọ sí ilé ìtura, wọ́n sì gba yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ fún àwọn ọmọ yìí láti bá wọn ṣe ohun tí kò tọ̀nà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lọ́jọ́ tí à ń wí yìí, wọ́n ní wọ́n fẹ́ máa tẹ̀síwájú láti máa jẹ àlùbọ́sà àwọn ọmọ yìí, ní àwọn ọmọ yìí ò lè gbà mọ́ra mọ́ ni wọ́n fi sọ di mímọ̀ fún ìyá wọn. Láriwo fi ta o, ló fi di wípé wọ́n bára wọn nílé ẹjọ́ májísírèètì lánàá, tí wọ́n sì ṣe ìdájọ́ wọn wípé ẹ wo, ẹ rán àwọn méjèèjì, ẹ lọ sọ wọ́n sí ọgbà àtúwàṣe fún ọdún 44 fún ìwà èyí tí kò nítumọ̀, tí kò tọ̀nà, èyí tí wọ́n wò pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kọ́, tí wọ́n lè rí wọn gẹ́gẹ́ bí bàbá. Ẹ wo, ìròyìn yẹn ó wà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá ọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn mọ̀lẹ́bí kan, àwọn ni wọ́n ti ń pariwo wípé àárí òkú ẹni wa mọ́ o níbi tá a gbé sí o, kí ló gbé òkú ẹni wa lọ níbi tí ó wà? Ẹ dákun, ẹ dábọ̀ o, ẹ bá wa bẹ̀ wọ́n o kí wọ́n tètè gbé òkú wa jáde o, torí a ò lè fi ara da eléyìí mọ́ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé ní àná òde Níbi tí àwọn mọ̀lẹ́bí kan tí wọ́n ti ń fi èròǹgbà wọn hàn wípé ẹ wò ó, ǹjẹ́ ẹ mọ̀ wípé òkú èèyàn wa ní a máa gbé wá bíbà yìí ní a kò dẹ̀ rí mọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló wáyé ní ìpínlẹ̀ Delta nígbà tí àwọn mọ̀lẹ́bí yìí ké gbàjarè wípé ẹni tí ń ṣe ẹni àwọn ẹni ọdún 78, ìyẹn 78 years, òun ló ti di àwátì ní ilé ìgbókùsí mọ́ṣúárì tó wà ní ìjọba ìbílẹ̀ Obi ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo eléyìí ló mú kí àwọn pariwo ẹ dákun, àti November 21, 2024 làwọn mà ti ń wọ òkú náà tí àwọn ò dẹ̀ rí. Ẹ bá wa ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí o, abẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe láti bá wa ṣe kí ìdájọ́ òdodo kó lékè lórí ọ̀rọ̀ yìí, ẹ bá wa ṣe o. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch síta ní àárọ̀ òní. Òní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ òní bàjẹ́. Ewu lẹ́fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní? Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ọ̀rọ̀ MKO Abiola wà níbẹ̀. Orji Kalu tó ní kí wọ́n gbé àwòrán rẹ̀ náà jáde lẹ́yìn tí wọ́n bá ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún tó bá ṣe tán fún MKO Abiola láìsí lókè rúpẹ́. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n tún yan ẹlòmíì tó wá di wípé ó fẹ́ máa rí dání, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn olùkọ́ tí wọ́n ṣe àṣemáṣe, kí lẹ rí sí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ fún wọn? Ṣé ó tẹ́yín lọ́rùn àbí kò tẹ́yín lọ́rùn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lágbo amúlùdùn, Naira Marley, Sam Larry, Prime Boy, wọ́n mà ti ṣe ìdájọ́, wọ́n ti ní kí wọ́n máa lọ. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà ẹ dáhùn sí ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹni tí ó na ọ̀rẹ́bìnrin rẹ̀ dójú ikú wọn ní ìpínlẹ̀ Èkó, ọwọ́ ti bá ó, ó sì ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá. Ẹ wo, ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa, ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé kó lè dé gbogbo ibi tó yẹ kó dé. Títí dìgbà mìíràn, wọn nítorí yín pè mí, wọn dẹ̀ nítorí ẹ̀yin náà pè mí láṣẹ ọba mi aláwòrán bí á wá láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ìdè kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.